Marshal nínú àwọn tó
tí wọ́n fẹ́ dá plane dúró ń gbà yẹn báyìí.
Ẹ tó fẹ́ dá plane.
Wọ́n dúró tán fẹ́ fọwọ́ dá plane dúró tí plane fẹ́ bẹ́ lórí níta yẹn.
Lẹ́tà wọn ní declaration of interest as Awùjalẹ̀ of Ijebuland. Àwọn náà fẹ́ jẹ ọba yẹn, wọ́n fẹ́ jọba. So àwọn èèyàn wá ń pé, "Ah, ó ga òkìní kan," kálukú sà ń sọ̀rọ̀.
Ah, ẹ̀yin èèyàn, ẹ wò ó, ẹ wá ti gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ K1. Wọ́n ní Alhaji K1, àwọn náà ti fẹ́ jọba. Wọ́n ní lórí interest ní Alhaji K1, torí ẹ̀ náà ti fẹ́ jọba o. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni sọba kan sọba yẹ sí Alhaji K1 àbọ̀bọ̀ òye sí Alhaji K1? Ẹ wo àwọn Oríyọmí Hamzat àtàwọn tánjọ máa ń ṣe meeting, tánjọ máa ń fún wa ní àwọn ìròyìn nǹkan tó ń lọ Nàìjíríà. Ẹ wo, wọ́n fẹnu bà nǹkan nínú fídíò yìí. Ẹ wá nǹkan kẹ́ fìdílé kẹ́ wo fídíò yìí. Ẹ jọ̀ọ́, má gbàgbé láti subscribe sórí Gbémi Débẹ̀. Ẹ dẹ̀ má gbàgbé láti tẹ button ẹ ní tàǹtí bá ti ń drop, ẹ lè máa rí fídíò mi.
Mínísítà fún ètò ààbò tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn, àwọn náà ni Musa, Christopher Musa.
Christopher Musa.
Wọ́n ní léyìí táwọn wà yìí o, kò ní sí negotiation pẹ̀lú àwọn bandits, pé negotiation yẹn àwọn ò ní fọwọ́ sí, confrontation yẹn with the bandits.
Ẹ wọ́n sọ bọ́, ó sì tún sọ kínní kan o, ṣé gbogbo wọn, they speak with the side of the two sides of the mouth. Ó ní bó àwọn sì máa lo non-kinetic and kinetic. Under the non-kinetic, ṣe understand tí mo sọ sìn, ẹ mọ̀ tó wà under the non-kinetic and the kinetic. So negotiation wà lọ́ndà àkànú ẹ̀, you understand, and peace meeting wà lọ́ndà ẹ̀ and so many things ló wà lọ́ndà ẹ̀, bargaining power wà lọ́ndà ẹ̀ and all the rest like that. So he has said that both the kinetic and the non-kinetic na máa lò. So let's hope that it's well, the application is for the benefit of Nigerians, not to placate or to let loose the insurgency again. Kọ́ jẹ́ pé a tún fún wọn láǹfààní láti ti lè sá lọ tàbí láti lè farapamọ́ tàbí láti lè lúgọ. So you understand? But when this man comes, àwọn yẹn ti ń praise ẹ̀ over time wípé is somebody that is worth it. Tó jẹ́ pé èmi náà wà lára tó ń praise ẹ̀ pé it's a good decision because you are putting the square peg
Square peg on the square hole.
Because ẹ̀yin Pentagon now, àwọn òkè ń gbé retired military kankan náà fi ń jẹ minister of defence mọ́ nǹkan kan bẹ́yẹn náà. Àwọn òkè ń fi just civilian jẹ́ àpé civilian dẹ̀ ló ti wà ní tiwa for so long a time. The military doesn't respect civilians too much.
Of course.
Oh, respect. How can you? You don't speak their language, but when you have somebody who is from their side tó bá bá wọn sọ̀rọ̀ tó ní ẹja ṣe bẹ́ẹ̀ jẹ́, they will respect him. Ẹ wò bó gba àwọn service chiefs yẹn, wọ́n ti ń rọ́tẹ̀lẹ̀ Christopher lẹ́yìn, wọ́n ti ń pledge support wọn, both the Air Force, the Navy and others. They are pledging their support. They are happy. You see it in their faces. Even though Christopher Musa is having two ropes, he's having two ropes, two sides, one politician and the other now military, because he's occupying, he's working under a political dispensation. At the same time, kò ní síbi òtí ní politic. At the same time, he's a military man that is saddled with the responsibility of military obligation. So two sides ni, but it's good, it's good. Ẹ wo Musa náà bó ti ń sọ̀rọ̀, ó náà sọ̀rọ̀ ogun ni. So America ti gbógun dé already o, gbógun dé already o.
Ṣé mọ̀ pé bẹ́ẹ̀ ni, ṣé mọ̀ pé ogun pín sí oríṣiríṣi? Some time ago, à ń pè wá nìkan dákọ̀ kan náà létí mi, ó pè ní guerrilla war. Wọ́n tún pè kan náà ní conventional war, nuclear war. Now, the current situation now ó ní pé ogun tí wọ́n ń jà is not conventional war. Kò wá conventional. Conventional war ó ní ṣe pẹ̀lú pé ẹ mọ ibi tí àwọn ọ̀tá dúró sí, ibi tẹ́ ti lọ gbógun tì wọ́n, tẹ́ ti lọ bá wọn jà. That is conventional war. Ẹ mọ ibi tí ẹ lọ dojú kọ. But in the case of guerrilla war, àwọn tẹ́ ń bá jà, wọn ò dúró síbi kan, one. Number two ni pé wọn ò ní ọmọ ogun tó yín. Wọ́n fi adopt guerrilla. Anytime wọ́n kàn lè strike. They are in number, they are small in number. Sẹ́nìkan tí mo rí nínú yíyàn tí yàn yan ọ̀gágun Christopher Musa, kudos to the selection àti appointment wọn, but thank God wọ́n ti pa àwọn ò ní lo kinetic tán, àwọn á lo non kinetic náà. Wọ́n gbọ́dọ̀ work with available information. Mi nǹkan wọ́n ń ṣe wọn ò bọ̀ tí wọ́n yé wọn From DSS and intelligence body láti fi rí i pé wọ́n mú àwọn tí wọ́n ń ṣagbátẹrù tí àwọn ará abífẹ̀yìntì tí wọ́n fi rí i pé wọ́n ń rí owó ná fún gbèsùmọ̀mí, torí tí wọn ò bá link up pẹ̀lú DSS àtàwọn intelligence military body láti fi kojú wọn, bí wọ́n bá ṣe ń eliminate wọn làmì ọmọ dìde. And thank God ni pé nígbà tí Senate President Akpabio ń sọ̀rọ̀, ó ní Amẹ́ríkà ti wà lọ́rùn wa báyìí. Wọ́n sì jò tí wà lọ́rùn pé kìí ṣe àsìkò buy and go làwọn wà bàtà wà pé one senator from Niger State ó dìde pé kí wọ́n jẹ́ kí Christopher Musa kọ́ bá àkọ́mọ́ rárá o. Ó ní ọ̀rọ̀ ti dójú ẹ̀ o, ẹ jẹ́ á yanjú ọ̀rọ̀ yìí dáadáa. Àwa gangan adìẹ bà ló kùn ni aró òrokùn aró ọ̀rọ̀ adìẹ ni o.
N tó túmọ̀ sí pé wíwá Amẹ́ríkà yẹn, ìsọ̀rọ̀ Amẹ́ríkà yẹn ti ní Trump.
Ìsọ̀rọ̀ Trump.
Ah, Amẹ́ríkà náà ni ó ti nípa lára wa báyìí.
Gidi gan.
Honourable Speaker.
Ó ní effect gidi gan. And ẹ mọ̀ pé ẹnìkan sọ̀rọ̀ kan sà nínú Bible ni, centurion ni, olórí ogun kan ni, tára ọmọ rẹ̀ ò yá.
100 sọjà lọ́wọ́ dàrí.
Ó ní Jésù sọ fún ọ̀rẹ́ ọmọ ìyá, ó wá lóun máa wá sí ilé. Ó ní, "Ah, Olúwa mi, ẹ má wá, ẹ ní láti wá.
Ó nílò, má yọnu.
Ẹ kàn sọ kìkì ọ̀rọ̀ náà ni." Ó nítorí èmi gẹ́gẹ́ bí olórí tí n bá sọ̀rọ̀, ṣé ń gbọ́?
Èmi àgbẹ̀.
Ó ní Fún ọmọ ogun, ó ní yóò, ó ní àṣẹ ń tẹ̀lé ni.
fáwọn ọmọ ogun abẹ́ mi.
Ó ní sọ ẹ̀yin náà sọ̀rọ̀, àṣẹ. Ó ní torí pé tí n bá ti sọ̀rọ̀, àṣẹ tẹ̀lé ni. Ẹ̀ẹ̀mẹ́ta nìkan sọ ni. Ó ní, "Once you spoke, twice I heard that power belongs unto God." Ó ní ẹ̀ẹ̀kan ló sọ̀rọ̀, ẹ̀ẹ̀mejì mo gbọ́ wípé agbára ń bẹ lọ́wọ́ lọ́dọ̀ Ọlọ́run. So you see, the issue of command, especially in the military, the issue of command is a very powerful thing tó jẹ́ pé when you sneeze, everybody catches cold. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So when America spoke about this, wọ́n mọ̀ pé they really meant what they say, even though most of the ogun America tàbá ń jà, destruction máa ń pọ̀, wọ́n èyí sábà win ni, ṣùgbọ́n so many destructions will come out of it. So and that's what I think wípé is happening now, and it's good for people to speak out like you America spoke out against our predicament, nǹkan tá à ń là kọjá nìsín. So for America to have spoken, òun la fi ń rí gbogbo nǹkan tí à ń rí. Ìdí ni pé kò dáa kéèyàn máa dákẹ́ jù. Even tí gọ́ọ̀mẹ̀ntì bá ń dákẹ́, ìjàmbá ọmọ ṣe wọ́n ni. You don't need to keep quiet, you need to speak out. Mo bá ẹnìkan tá a jọ sọ̀rọ̀ ní àná, is one of my clients. Mo bá sọ̀rọ̀, ó ní dákẹ́ kí n pa ọ́. Ó ní kíní kan àrùn, ó ní sọ̀rọ̀ jáde káṣírí rẹ̀ ó bò. Ó ní the reason why HIV, cancer kankan tó fi ń wà on the downward trend now, nítorí pé ńgbà tí HIV dé, wọ́n ń pariwo ẹ̀ pọ̀: ẹ mọ́ lo blade o, ẹ mọ́ gẹ̀rún o, ẹ mọ́ ṣe kíní kan o. Ó láriwo pọ̀ gan wípé ariwo yẹn òun ló jẹ́ kó go down, but táwọn èèyàn bá pariwo nǹkan, ó ní yóò máa fẹ́ start. Nàìjíríà ti wà too quiet jù lórí insurgency. Ẹ fún wa lórúkọ àwọn tí ó ṣe kò, nobody spoke. Ẹ jẹ́ ká mọ àwọn tó sponsor wọn, nobody spoke. Níbo náà ti wá? Nobody, kò sẹ́ni tó sọ̀rọ̀. So the government has been quiet for a long time, and now the government is sọ̀rọ̀ nísìn, ẹ rí pé so many things were unraveling. A lot of nǹkan ló ń jáde jáde, àtọ̀rọ̀ táwọn kan ti sọ àti tí wọn kan ò sọ, àti both actions and inactions of so many people. So we need to really speak out. Òun náà fi sọ fáwọn èèyàn náà pé when you see something, Say something.
say something. Ok, ẹ jẹ́ ká lọ sí tọ̀dọ̀ mi ní kọ́sọ̀ ní àbí ti ẹ jẹ́ àtò ní hierarchy.
Ẹ jẹ́ wá láti ilé ìtọ́jọ́ yín náà ní ìdásọ.
Ẹ
Àtìlẹ́yìn ká ti mú.
jẹ́ àtò ní hierarchy. Yunifásitì Ìbàdàn, wọ́n appreciate wa, wọ́n dẹ̀ fún wa ní certificate of appreciation. This award is proudly presented in recognition. Bá tún ga sí.
Oyè kan tó ga sí i.
Oyè kan tó dé o.
Oyè túndé tún nù.
Oyè tó.
Oyè túndé tún nù.
Oyè tún dé o, oyè tún dé o.
Ẹ.
Ní Ìjẹ̀bú, ẹ mọ̀ pé Awùjalẹ̀ àbá Awùjalẹ̀.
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 Awùjalẹ̀, wọ́n ti Wọ́n ti wàjà ń jò ní.
Wọ́n ti
Wọ́n wá fẹ́ jẹ̀mí. King Dr. Wasiu Ayinde Marshal nínú àwọn tó jẹ Ẹ tó fẹ́ dá plane.
tí wọ́n fẹ́ dá plane dúró ń gbà yẹn báyìí. Wọ́n dúró tán fẹ́ fọwọ́ dá plane dúró tí plane fẹ́ bẹ́ lórí níta yẹn.
Lẹ́tà wọn ní declaration of interest as Awùjalẹ̀ of Ijebuland. Àwọn náà fẹ́ jẹ ọba yẹn, wọ́n fẹ́ jọba. So àwọn èèyàn wá ń pé, "Ah, ó ga òkìní kan." Kálukú sà ń sọ̀rọ̀, kí ló dé? Wọ́n ní right sí nìyẹn.
Nǹkan bá belong to that family.
Ah, bóyá wọ́n belong sí nìyẹn.
Wọ́n ti ní kán trace family yẹn, fọ́fọ́ fada wọn, kán prove ẹ̀.
Àwọn Awùjalẹ̀, àwọn ọmọọba, àwọn ìdílé tí ìjọba bá ní kí ló ṣẹlẹ̀, ẹ wá bá wa bí King Wasiu Ayinde Marshal kí wọ́n fi hàn wá kí ni Ìran wọn ti kan ọba.
ìran wọn.
Wọ́n wá ń kìlọ̀ pé
Àwọn òfàjèjì o.
Once ẹ mọ tún nǹkan gan, èmi ò mọ, mo fẹ́ kà lè bò ní.
N tán kọ náà, we don't want strangers.
Once against strangers. So I don't understand, olórí ọmọọba ṣe di stranger.
Kò ń ṣe pé stranger bẹ́ẹ̀ tán sọ ní pé ẹni tó bá fẹ́ show interest kọ́kọ́ gba fọ́ọ̀mù. Nínú fọ́ọ̀mù yẹn ló ti wá fill ìran rẹ̀, bí ìran rẹ̀ ti tan mọ́ family tí oyè kan, yóò sọ ìran karùn-ún sẹ́yìn ni yóò wà list ẹ̀. Ṣe pé kápẹ́ntàn ti mọ̀ ní wọ́n ní kó ṣe mọ́ trace ìran ìran ìran, ṣùgbọ́n gbogbo àwọn ọmọ oyè pátápátá fẹ́ joyè, wọ́n kọ́kọ́ trace ìran wọn kán tó gba form of kíní kan interest tàwọn ń sọ ohun eléyìí. Wọ́n kọ́kọ́ lẹ́tà ni wọ́n wà gba fọ́ọ̀mù náà, sọ fáwọn èèyàn pé ẹ wá o, ẹ má jàjèjì ó wọ àárín wa o, ẹ má jàjèjì ó jẹ kíní ìlẹ́bí wa o, ẹ ẹlẹ́bí mọ ẹbí rẹ o. But King Kwam One náà sọ pé family yẹn làwọn náà belong sí. Ṣe mọ̀, wọ́n á trace ẹ̀, wọ́n trace ẹ̀, wọ́n ti ní kán trace ẹ̀. Àwọn náà wàá sọ daddy, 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 daddy mi ẹni báyìí ni, bàbá bàbá ìyá rẹ̀ bàbá mi ẹni báyìí ni, ẹ̀yà ìyá ìyá bàbá mi Àbúrò bàbá bàbá mi Kó tó wá kan bàbá mi gangan, ẹni báyìí ni, èmi wá lọmọ bàbá mi nílé kíní kan ní kan ní kan ní wọ́n bí wa.
ẹni báyìí ni. ẹni báyìí ni.
Ìgbà tá a kọ́kọ́ ní tán bàbá bàbá mi délé ayé, ibi báyìí ni wọ́n wà. Wọ́n ní kan trace ẹ̀ bẹ́yẹn ṣètìgẹ́tẹ̀. Àwọn náà dẹ̀ mọ̀ tán, wọ́n mọ̀ tán. Ṣé bọ́ wọ́n máa ní kíní kan, bí wọ́n ti mọ̀ pé àròbá ní bàbá tàbí nǹkan, wọ́n ní àròbá ní bàbá tán. Èmi wá rí i pé mo wá bèèrè lọ́wọ́ àgbàlagbà kan wípé kílẹ̀tẹ̀ sọ pé Àròbá ní bàbá tán.
àrọ́bá mi bá tán.
Wọ́n ní sẹ́ mi mọ̀ pé ìtàn a máa lọ gerege ńgbà mi, ṣùgbọ́n àròbá a máa nírọ́nú àti àpọ́pọ̀. Àwọn pé wọ́n ní àròbá tí mò ń wò yìí, ó lágbára gan o, ó lè dorí ìtàkodò. Ọ̀gbọ́n mi.
Òdodo lẹ sọ.
Wọ́n sọ tó sọ fún mi nù. Èmi á ní béèrè lọ́wọ́ àwọn èèyàn pé kílẹ̀tà àròbá burú ju ìtàn gangan ló ń tọ́mọ̀ bàbá tàn.
Yọ bá rọ̀bá.
Yọ àròbá sì bàbá tàn.
Ẹ̀mí orin tó lọ lẹ́ẹ̀kan ti dé.
Ẹ gbé wa, ẹ gbé wa.
Ẹ̀mí orin yẹn ti dé.
Àwọn apàdà sígbà tá a fẹ́ kí orin ẹ̀kẹ́ jáde.
Ọ̀tọ̀ ló ní.
One one.
Ó ní ọ̀rọ̀ ni ó sọra rẹ̀, ọ̀rọ̀ ni ó sọra rẹ̀, ẹ jẹ́ kíyàwó ọ̀nà ọ̀rọ̀
ọmọ ọkọ ni ó sọ̀rọ̀ rẹ̀.
Ṣé kìí ṣe pé ìyàwó ti fẹ́ na ọmọ kan jẹ̀bú báyìí?
No, the man has a right to contest. Wọ́n ti open ẹ̀. Wọ́n kàn ní kó kálukú kan trace genealogy wọn.
Kò sí Kò sí ní tó kò sí ní tó burú gbà.
Ẹ̀yin tẹ́ ń ṣètò oyè Ìjẹ̀bú, ẹ mọ̀ expect lẹ́tà mi.
Oyè Ìjẹ̀bú.
Ṣàmì pé ní ẹbu tó wà níjẹ̀bú Òde, àwọn dáadáa yìí náà kọ́ ṣe bú bẹ́ẹ̀.
Ní Ẹ̀bú.
Bẹ́ẹ̀ ni náà.
Sọ pé tá a bá hu ibẹ̀, á rí kòkò ìkòkò níbẹ̀.
Ìkòkò wà ń bẹ́ẹ̀.
Tó fi sọ pé ẹ̀yin lẹ ṣe bú bẹ́ẹ̀.
Ẹ̀yin lẹ́sẹ̀
Bẹ́ẹ̀ni.
Ẹ sì lè ti sáré lọ rí mọ́bẹ̀ o.
Ẹ sá. Ẹ mọ̀ ṣé wọn tí mú lẹ́tà mi gan dé Jẹ̀bú ni? Èmi náà wà entitled láti jẹ.
Ẹ sọ Jẹ̀bú.
Àwùjalẹ̀.
Ẹ sọ Jẹ̀bú rẹ wà, ẹ sọ Jẹ̀bú kápẹ́ tó tán.
Àwùjalẹ̀. Ẹrẹ́wà náà lẹ ti sọ.
Ẹ jẹ́ ọjà Àwùjalẹ̀ yóò wọ̀ ní sòjẹ́.
Gbogbo Gbogbo tí mo mọ̀ ọ́ sọ, tí mo mọ̀ ọ́ kọ, tí mo mọ̀ ọ́, tí mo lè sọ nípa Ìjẹ̀bú Òjú, mo fọ́ mo fọ́ náà lọ.
Ẹ̀rọ sóò.
Ìjẹ̀bú máa ń fọ́ ni.
Ẹ̀tọ́ ni ọmọ jẹ ọmọ bẹ̀ ní.
Ṣẹ́gun, mo lè jó yẹn bẹ́ẹ̀.
Ọmọ bẹ̀ ní tábà ní ẹgbẹ́ gbábẹ́ ti wẹ̀ ah.
Ìgbà
Ẹ ọmọ ní ọmọ tí ì bá ṣe kinní kan igbá ẹrù kéèyàn kan rú ọjà lásán.
Ara o. Èmi Àyìndé orí ọ̀rẹ́ ru orí lórí àtẹ.
ẹni tó bá jẹ́
Ìwé ẹyọ kan tí mo ní náà ní pé lè gbé gbá.
Àwọn ìlú kan ní tí wọ́n ti rí ọmọ àlè kan ní kíní kan, wọ́n lọ jù nú omi tájú ju ọmọ nú omi báyìí, tí wọ́n yẹ kó ọmọ àlè ni, yóò rì ní.
Tí bá sọ máa
Àlè yóò léfo ni. Wọn ìtọ́sẹ̀ ṣe kẹ́ lọ ẹ lọ ṣe genealogy nǹkan kan yẹn o.
DNA tí wọ́n DNA.
Ìgbà ni ẹ bá fẹ́ ṣe kí wọ́n kàn rú ọjà pé gbogbo ẹ̀yin ọmọ olóyè ẹ wà rúgbà. Wọ́n á sọ fún ẹ pé ẹni tí ẹ bá ti ṣe ọmọ ìran yìí o, ẹbí yìí o, tó bá ti rúgbà yìí, odò ní ìrù lọmọ títún.
Ìfà ẹ̀kọ́ èdè la lò.
Ìfà dọ́là, ìfà dọ́là, wàhálà, ìfà dọ́là ló dájú sí.
Ìfàdọ́là.
Ah, tó bá ṣe báyìí, dọ́là ni. Tó bá ṣe báyìí, dọ́là ni. Ìfà dọ́là ìríran rò tọ́.
Ẹ mọ̀ pé pépà tí wọ́n fi ṣe dọ́là yẹn thick.
Ó tí kìkì sí ìrún ìrún.
Kò lè rọ̀ kan.
Ìfà dọ́là ìríran lọ títí, àròbá ní ìfà dọ́là.
Àròbá.
Àwọn tó ń béèrè lọ́wọ́ kan wà pé kó ṣàlàyé ìbéèrè tó dá wọn béèrè.
Ah, no, it's the right thing.
Nǹkan tí wọ́n dá wọn Bẹ́ẹ̀ ni.
Because wọ́n fẹ́ leave it open. Wọ́n fẹ́ leave anybody out.
Ló fi dá kéèyàn mọ̀ tán níbi tó ti wá, torí nǹkan tí wọ́n náwó sí ipò tó ga jù nílẹ̀ Ìjẹ̀bú ni Àwùjalẹ̀. Tí wọ́n bá sì fẹ́ dérí ipò yẹ, ọpọlọ lè júwe ara ẹ̀ délédélé pẹ̀sì sọ lẹ́ẹ̀kan. Ẹni tí ò bá lè júwe ara rẹ̀ délédélé kò tọ́ láti mọ kó mọ nàgà.
Ìjúwe ara nìkan kọ́ o. If you want to look at the antecedent ti Àwùjalẹ̀, ẹ̀ ń bá fẹ́ wọ bàtà Àwùjalẹ̀ tó lọ, yóò jẹ́ ẹni tó ní òótọ́, ẹni tó níwà ire, ẹni tó níwà pẹ̀lẹ́, ẹni tó ní ìṣoore, ẹni tó ní ìrẹ̀lẹ̀, ẹni tó ní ṣé mo kà lọ ni, because Àwùjalẹ̀ epitomizes all this.
Àwùjalẹ̀. ẹni tó ní ìrẹ̀lẹ̀. Bẹ́ẹ̀ ni.
I'm telling you. So Awùjalẹ̀ has created, ìgbà tí ayé wọn kan gbowó lọ́wọ́ Abacha, this is the man that stood against Abacha regime. Ìpẹ̀lú Bẹ́ẹ̀ ni pé
Àwùjalẹ̀ àbí?
Àwùjalẹ̀, bẹ́ẹ̀ ni.
owó kọ́ ló fẹ́ wọ̀ mí lórí and you cannot intimidate me. Awùjalẹ̀ is a fearless king.
Kò bẹ̀rù o, wọn ò sójo o.
The kingdom of Awùjalẹ̀ àti ẹni tó wà ní diaspora, ẹni tó wà ní kíni, àwọn tó wà múnú gan, wọ́n máa wá sójúde ọba nítorí pé the personality of Awùjalẹ̀ commands a lot of respect and gives àwọn ọmọ Ìjẹ̀bú an identity, a single identity. Ẹni tí ó jẹ́ Awùjalẹ̀ ó ṣe ẹni tí ó divide wọn.
Kì í ṣe tí ó pín wọn.
Kò ṣe tó máa wà misinformed, kò ṣe tí ó dé tí ó máa bá gbọ́ àwọn ọba jà.
Àwọn olóyè ìjà ń lù ú.
Tó àwọn tí wọ́n tó yẹ kó lọ sọmọ kó ṣe gbẹ̀ Sí yóò gbọ́ ìtàn gidi.
gbọ́dọ̀ lẹ́sọ̀ yìí.
Kò ń ṣe pé àwọn tó ti sọ̀tàn bú lẹ́yìn náà wọ́n misinform ẹ̀. I see, when a king is misinformed, he will destroy the unity that exists in Yoruba land. So misinformation, nǹkan tó máa ń mú wá ọ̀dà. So a king, a monarch must not be informed by àròbá burúkú táwọn tó wà nílẹ̀ bá sọ fún un tó ti ń já bàbá wọn kó má já wọn náà.
Bẹ́ẹ̀ ni, ọ̀tọ̀ nípò àgbà lẹ́sọ̀, ọ̀tọ̀ níwà àgbà.
Bẹ́ẹ̀ni.
Ọ̀tọ̀ nípò àgbà, ọ̀tọ̀ níwà
Ìwà àgbà sì rèé. Nípò àgbà, ìwà àgbà sì rèé, mo rò pé ó ṣàgbà ipò àgbà.
So àwọn nǹkan tó máa wò ní Àwùjalẹ̀ nìyẹn, because this man, over time, he commands a lot of respect. I give it to he gave Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú kingdom generally, an identity.
The Awùjalẹ̀.
The Àwùjalẹ̀.
The late Awùjalẹ̀.
Abẹ́ẹ̀ ni o.
The late Àwùjalẹ̀, an identity of unity, identity of oneness, identity of cultural realization, cultural renaissance.
Ọba Síkírù Adétọ̀nà.
Tó pé no, you can't describe it. I give it to that man. Wọ́n celebrate ẹ̀ tó bó ti wùyàn gan, but it was highly celebrated. You can't. So when you now look at ẹ tí wọ́n gbọ́ kò yẹ Kò gbọ́dọ̀ ní stain lára.
Àpò yẹ.
Ó gbọ́dọ̀ dúró tán.
Kò gbọ́dọ̀ lábà wọ́n. It must not have any this kind of shenanigan and
Ẹ pẹ̀lẹ́.
Ẹ mọ̀ lọ bí tẹ́ bẹ́ẹ̀ lọ.
Pẹ̀lẹ́. Èèyàn kan sọ̀rọ̀ kan, ìmọ̀ bóyá ó lè sọ.
Kí ló wí?
Ó ní in a gathering like this, in a gathering like this, Bí ètò ṣẹlẹ̀ on Friday, you can know the next governor of Oyo State in a gathering with Ọ̀kanlọ́mọ Oòduà.
Bí eléyìí tá a wà yìí. like this Maybe I seen some
Bóyá ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tá a sọ pẹ̀lú Àríṣekọ́lá. Ṣé wọn pé nígbà Àríṣekọ́lá, nígbà ayé wọn, ìdí géètì lẹ́ẹ̀tì mọ next governor. Ìdí tá a bá kí ọdún iléyà tá a bá ṣe tó bá next sí election àbáwẹ̀, Ẹni tí wọ́n bá ti jọ débẹ̀, ẹni tí àwọn èèyàn bá pariwo ń gbà wọn débẹ̀, election pendulum yẹn, ibi tó ń swing lọ nìyẹn. So some people will even go to that Yidi because of
what Arisekola will pronounce or his action and inaction.
Just action and inaction.
Action.
He will not raise anybody's hand up, but wọ́n á ti rí pé ẹni ló súnmọ́ bàbá yìí. But for the love of Arisekola àti impact Arisekola nílùú Ìbàdàn, people will go to where His body language.
he swings to. The Arisekolas of this world are kingmakers. Their word goes a long way beyond the horizon of where they belong. Do you understand? And it's like the Arisekolas of this world are Zions of this world. Ẹ gbọ́ mi, they are like Zions of this world. And I give it to him. Òun là remember àwọn yẹn náà báyìí. Òun là rántí wọn báyìí nísìn. So you understand? Nǹkan tó ń kálukú bá ṣe, legacies.
Legacy lágbára.
Whatever anybody do in life, a máa bá rántí wọn.
Ṣe pé wealth ni legacy sir?
Hmm?
Wealth ni legacy.
Wealth in legacy.
Ọ̀rọ̀ kan ni. Ó sì wọ́n form lójú ayé yẹn àti lẹ́yìn yẹn náà, torí ó là ń sọ bẹ́ẹ̀ ni pé wọ́n wà láyé báyìí, a sì ń feel ẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n sì wà round, ọ̀dọ́ òun ò sí physically mọ́ pẹ̀lú wa, torí weight of legacy tí wọ́n fi lẹ̀ yẹ, ó sì loud sí i.
Àti lẹ́yìn èèyàn.
Now, àwọn tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé event Friday or communicate message, message yẹn wá rè é, àwọn olóye, àwọn tó mọ nǹkan tú nìkan ló lè yí.
Ẹ jẹ́ àfilẹ̀ fún àwọn ọmọ tù.
Ní mo tú lọ.
Ẹ jẹ́ àtún padà sífẹ̀.
Ifẹ̀ òye bí ojoojúmọ́ tí mọ́ wá.
Bàálù tó balẹ̀ nìbàdàn lánàá, kà tó bá dín díẹ̀ 10, ó dà pé tó ń lé gan. Bẹ́ẹ̀ ní airport Ìbàdàn yìí lánàá, wọ́n sà ń balẹ̀ ni, wọ́n sà ń balẹ̀ ni. Kí ló dé? Aya ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn náà ń lọ joyè níbi tí Ọ̀kanlọ́mọ ti joyè.
Ọ̀kanlọ́mọ. Joyè.
Wọ́n ní Ọọ̀ni ti Ọọ̀nìrìṣà, wọ́n ṣe àjọ̀dún ọdún 10 tí wọ́n di Kábíyèsí.
kábíyèsí.
Wọ́n wá bọ́ sáàrin ìlú, wọ́n wá mú àwọn Ọ̀kùlúùlú, àwọn kò sí ìjọ òkun, wọ́n wá mú wọn.
ọ̀tọ̀kùlú. Àwọn kò ṣẹlẹ̀ rí.
Náà fi wá mú àwọn náà. Ìmọ̀ yèyé aṣíwájú gbogbo ilẹ̀ Oòduà, yèyé aṣíwájú gbogbo ilẹ̀ Oòduà.
So oyè Oòduà lájẹ lánàá kì í tún ṣe lè Yorùbá land torójú Yorùbá land lọ.
Oyè Oòduà ni. Èmi ò mọ̀.
Oòduà dé Brazil, ẹ bó lẹ ti mọ̀.
Yorùbá.
Oòduà dé Brazil, ó dé Cuba.
Yorùbá náà, Yorùbá náà dé Brazil.
Ẹ máa gbọ́ tó máa sọ ilẹ̀ Yorùbá, it consists of the west, south west and zone.
Yorùbá náà dé Cuba. Rárá.
Ilẹ̀ Yorùbá nìyẹn.
Rárá.
Ilẹ̀ náà pẹ̀lú Yorùbá land.
Èdè wo ni kí ló fi dá àwọn ti Brazil?
You are not getting it, sir.
Èdè Yorùbá tí wọ́n sọ kọ́ ni.
You are not getting it, sir. You are not getting it, sir.
Èyí ní gbà ni.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, let me let you know this.
Ẹ mọ̀ ilẹ̀ jẹ́ mọ̀.
Tẹ ẹ bá ní Ìbàdàn land, Ìbàdàn land níbi tó dé, ọmọ Ìbàdàn wà ń bò mí o. Ṣé n get nísìn? Tẹ bá sọ pé àwọn ọmọ Olúbàdàn, gbogbo ayé náà wà o. Ẹ get mo sọ sí. Tẹ bá sọ pa Oòduà, Oòduà transcends much more than the Yorùbá land. Ìṣẹ̀kiri wà ń bẹ̀, Delta wà ń bẹ̀, Warri wà ń bẹ̀, gbogbo wà ń bẹ̀, Ẹdó wà ń bẹ̀.
Yorùbá wà ń bẹ̀ náà.
Mò ń bọ̀, Yorùbá wà ń bẹ̀, ṣùgbọ́n Oòduà ló transcend gbogbo wọn. Oòduà gẹ́gẹ́ ni, that's not Yorùbá land. You can't call Edo a Yorùbá land.
Ìṣẹ̀kiri.
It's Edo land. You can't call Ìṣẹ̀kiri Yorùbá land.
It's not Oòduà land as well.
It's Ìṣẹ̀kiri land. No, it is a con ṣe ń gbọ́, máa gbọ́. It is àwọn Oòduà wà ń bẹ̀.
Gbọ́. Yorùbá náà wà ń bẹ̀.
Ṣé ń gbọ́ tí mo sọ? Ọmọ Yorùbá wà ń bẹ̀. Àwọn Oòduà dẹ̀ ni wọ́n.
Ọmọ Yorùbá wà ń bẹ̀. Yorùbá ni àwọn Yorùbá wà ní Brazil. Yorùbá Wọ́n wà ní Cuba.
Cuba.
Àwọn kan wà tó yẹ pé wọ́n tún sọ Yorùbá níbẹ̀ tí èso ọmọ Yorùbá.
Wọ́n lè mọ Yorùbá lọ́kọ̀ wọn.
Tó tún sọ Yorùbá tó tún gba culture Yorùbá.
Ẹ̀hẹ́n, Yorùbá ló ní wọ́n o.
Everywhere in the world.
Àwa la ní wọ́n.
Àwọn kan la ni wọ́n. Oòduà nìyẹn. Ilẹ̀ Yorùbá yàtọ̀ sí ilẹ̀ Oòduà.
Ilẹ̀ Yorùbá kárí.
Oòduà.
Ilẹ̀ Yorùbá dé Brazil.
Ṣẹ́gbọ́n, ṣẹ́gbọ́n, ẹ mọ̀ jẹ́ sọ́kọ̀ fún yín tí tẹ́bá Ọlọ́run jẹ́ wà misinformed o.
Àmín.
Àmín o.
Àmín.
Àwọn kan ti wà misinformed tí wọ́n jẹ gbalẹ̀ lórí o.
Ilẹ̀ Yorùbá is everywhere.
Ẹ farabalẹ̀.
Ó dé Brazil. Ó dé Cuba.
Ilẹ̀ Yorùbá ò débi kankan.
Ó débẹ̀.
Ọkọ̀ kò dálẹ̀ bá bọ̀rọ̀.
Ilẹ̀ Yorùbá dé Amẹ́ríkà, yes.
Ilẹ̀ Yorùbá ò dé Amẹ́ríkà.
Ọtọ́ jọba l'Amẹ́ríkà.
Ọmọ Yorùbá.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa gbọ́.
Ibì kan wà.
Ilẹ̀ Yorùbá ò débẹ̀, ọmọ Yorùbá ló wà ń bẹ̀.
Oòduà dẹ̀ nìyẹn.
Oyè tó jẹ́ ń bẹ̀, oyè Yorùbá ni.
Ẹ farabalẹ̀.
Ọkùnrin kan báyìí tí wọ́n pa ń gbà yẹn, ọba kìnnì kan, Yorùbá ni.
Bóyá náà ẹ máa gbọ́, ẹ jẹ́ n sọ kíní kan fún yín.
Yorùbá ni.
Ẹ jẹ́ n sòtọ́ fún yín. Ẹdó kì í ṣe ilẹ̀ Yorùbá, ilẹ̀ Ẹdó ni.
Ilẹ̀ Èdó ni.
Ṣùgbọ́n ọmọ Yorùbá wà bẹ́ẹ̀, ẹ máa gbọ́.
Kì í sì ṣe ilẹ̀ Oòduà.
Ọmọ Oòduà ni.
Ọmọ Yorùbá wà bẹ́ẹ̀, ọmọ Oòduà ni.
Ọmọ Yorùbá tó wà bẹ́ẹ̀, ọmọ Yorùbá ni.
Ọmọ Yorùbá tó wà bẹ́ẹ̀, Oòduà ni.
Yorùbá ni.
Oòduà is the father of all.
Yorùbá ní ilẹ̀ èdè wa bí èdè Yorùbá ní ilẹ̀ Yorùbá la wà.
Ṣé ìgbọ́ wà lè lọ́mọ? Ilẹ̀ Yorùbá kọ́ ó lè tẹ́ bá jẹ́ oyè ilẹ̀ Yorùbá táwọn fún yín láṣẹ ilẹ̀ Yorùbá, ẹ dín ilẹ̀ Yorùbá yín mú.
Gbogbo ilẹ̀ Yorùbá náà ni.
Àwa Oòduà làwa jẹ.
Everywhere. Ilẹ̀ Yorùbá Afaramọ́ Oòduà, afaramọ́ Oòduà.
Oòduà.
Ṣé mi pé-
A sì faramọ́ Yorùbá, ìkẹ́kẹ́ ojú kan lọ.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Wọ́n jọ tóbi ni.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ní gbọ́.
Ẹ ṣẹ́rí the nomenclatures táwọn wo yìí, ṣe ń gbọ́, if it's not properly defined, people will be misinformed. Ṣe get them? And when people are misinformed, olóṣè àwọn kan gbà kan tó jẹ́ pé that misinformation went because wọ́n bá àwọn àròbá tó yẹ kan bá.
Oòduà doesn't refer to land, it's just misrepresented as Israel. The word Yoruba never used for. Ah, I don't understand o. Hausa bo.
Ẹ fọ àwọn yẹn lẹ̀, wọ́n mọ̀ tán. What we are talking about, ṣe pé when people are misinformed.
Honourable Speaker.
Yes, so honourable member.
Oòduà, Yorùbá, èmi ò mọ̀ yàtọ̀.
Ẹ máa gbọ́.
Ẹ máa gbọ́.
Kò sí yàtọ̀, mò ń gbọ́.
Ẹhẹ́n, Oòduà, Yorùbá.
Ṣùgbọ́n ilẹ̀ Yorùbá yàtọ̀ sí Oòduà.
Ẹ máa gbọ́. Oòduà, Yorùbá, èmi ò mọ̀ yàtọ̀. Tí n bá fẹ́ mú gan, èyí tó sọ pé Yorùbá is even larger than Oòduà.
Ọmọ Ayọ̀, ayọ̀, ayọ̀.
Yes, but tẹ́yìn bá mú bẹ́ẹ̀ yẹn, yes now, ilẹ̀ Yorùbá, èdè Yorùbá kò sédè Oòduà, èdè Yorùbá ló wà.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Kí ni origin Yorùbá? Who is the father?
Oòduà ni.
Where do we come from? Ọmọ ta ni wá? Ẹ mọ gbọ́ mi ni. So ọmọ Oòduà ni wá tá à ń gbé nílẹ̀ Yorùbá.
Ta ló nílẹ̀ Yorùbá?
Oòduà ló nílẹ̀ Yorùbá.
So why kí ló dé ń pín?
Ẹ gbọ́ mi yóò sá no mo ń la ni ṣẹ́ni. When you talk about language, you need to understand the semantics of words.
Kò ní semantics kankan.
Yeah, I understand me.
All this you are saying is political.
It's not political.
It's political.
It is It is the use of words.
It is political. It is just you are just dividing indivisible.
Oh my goodness me.
Yorùbá àti Oòduà is the same thing.
Okay, if it's the same thing.
It's the same thing.
It's the same thing. Ọjà mo It's the same thing.
Yes, now. Yorùbá àti Oòduà kankan náà ni wọ́n.
Ṣùgbọ́n èmi o, ọ̀kan lọ́mọ Oòduà lèmi o.
Ọ̀kan lọ́mọ Oòduà is good. Ọ̀kan lọ́mọ Yorùbá is good. Gbogbo ẹ̀ náà, Yorùbá ni wá. Oòduà ni wá.
Aha!
Ṣé wọ́n
Yes now.
Oòduà ni wá.
Ṣé wọ́n sọ Yorùbá ní Cuba?
Eh?
Kò síbi tí yẹn sọ Yorùbá.
Wọ́n sọ Yorùbá ń bẹ̀, ṣé wọ́n sọ Oòduà?
No, you are getting it. Ọmọ Oòduà, Yorùbá tẹ́ sọ bẹ́ẹ̀ is a descendant of Oòduà.
Ooo, kí ẹ náà sọ ń bẹ̀ yẹn?
Is a descendant of Oòduà.
Yorùbá tẹ́ ń sọ ń bẹ̀ yẹn.
Ẹ lè ní ilẹ̀ Yorùbá níbẹ̀.
Ẹ mọ̀ gbọ́.
Ilẹ̀ Amẹ́ríkà ní.
Ẹ mọ̀ gbọ́.
Ilẹ̀ Cuba ní.
Yorùbá tẹ́ ń sọ ń bẹ̀ yẹn is a descendant of Oòduà.
Oòduà.
Bẹ́ẹ̀ni.
But kí lẹni wọ́n ń sọ ń bẹ̀ yẹn? Yorùbá tẹ́ ń sọ. So that means when you are talking of Oòduà, you are talking of Yorùbá.
I'm not contesting I'm not contesting that.
When you are talking of Yorùbá, you are talking of Oòduà. A lè pín, àní Àní pín.
I not contest. No, ẹ máa gbọ́, I'm not contesting that. But when I'm contesting.
Ṣé ká má pín?
A kí là ń pín?
Ẹ máa gbọ́, a pín o, a lè pín o. What I'm contesting is this. Ṣé n gbọ́, ẹ lè ní Ẹdó is ilẹ̀ Ẹdó, ilẹ̀ Yorùbá.
Yes, you are right.
Wọ́n sọ Yorùbá ń bẹ̀.
Àdẹni sọ pé ilẹ̀ Oòduà ni.
Wọ́n sọ Yorùbá ń bẹ̀ because they are descendants of Oòduà.
Oòduà.
Àdẹni sọ pé ilẹ̀ Oòduà ni.
Ọmọ gbọ́ mi, ọkùnrin.
Ilẹ̀ Ẹdó náà ni.
Máa gbọ́ mi.
Ibi tí wọ́n bá ti.
Ìwọ rí ò lè pé ò lè sọ pé Ìṣẹ̀kírì ilẹ̀ Yorùbá kọ́ ní Ìṣẹ̀kírì torí pé Yorùbá wà ń bẹ̀.
Kì í sì ṣe ilẹ̀ Oòduà.
Ẹ máa gbọ́, because they are descendants of Oòduà, they were speaking Yorùbá there.
Honourable Speaker, ṣé ẹ rí ibi tá a bá ti lé Oòduà kúrò, àti lé Yorùbá kúrò.
Ọ ò ní ṣìṣe.
Ibi tá a bá ti lé Yorùbá kúrò, àti lé Oòduà kúrò.
Ọgbà. Yóò mọ̀ dá fún ọgbà.
Ìkankan náà ni.
Ṣùgbọ́n ilẹ̀ yàtọ̀ sílẹ̀.
Eh?
You see, you have a jurisdiction. Ẹ jẹ́ n sọ̀tọ̀ fún yín o. Jurisdiction kò oríṣiríṣi o. If I have the jurisdiction of kìnìún kan Yorùbá tí mo ní, you are confined to within the jurisdiction of that Yorùbá land. But if I'm conferred with that Odua, your jurisdiction extends beyond the Yorùbá land.
Èmi ò ṣe rí.
Ẹ máa gbọ́.
Yorùbá àti Oòduà ìmọ̀ nígbà.
Àní mo ti gbọ́ ti yín.
You see, ṣe rí history wa, ó ti ní problem.
History ni àwọn tó wọ́n fún problem.
Wọ́n fún ni.
Wọ́n ti fún Ó dẹ̀ ti wá ní.
Wọ́n fún problem. Àwọn wà níjó ní.
Àti ẹ máa gbọ́, àti ẹni tí ń joyè Oòduà àti ẹni tí ń joyè Yorùbá.
Ọmọ kan náà ni wọ́n, ọmọ ìyá Àní ìyá kan àsọ bẹ́ẹ̀ pé ìyá kan náà kọ́.
Kankan náà ni wọ́n. Gbogbo ok.
Jurisdiction là ń sọ. Ẹ tó dé tó ní ẹnìkan lè fi hàn kan jọba kínní kan, ẹnìkan lè fi hàn kínní kan, ṣé ká mọ túlẹ̀ ni?
Jurisdiction No, jurisdiction yẹn gan fa wàhálà o.
Ṣé ẹ fẹ́ ká túlẹ̀ ni? Ẹ̀rọ lè fi wàhálà tẹ́ ẹ̀ bá wà miscon.
No, kò fa wàhálà.
Tẹ́ ẹ̀ bá misinformed.
Tó bá ṣe pé mi náà, tó bá ṣe pé pásítọ̀, tó bá ṣe pé ẹ̀yin náà ni, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Tẹ́ ẹ bá wà misinformed, tí ẹ kẹ́ jà sílẹ̀ mọ̀ jà sí.
Ẹ irọ́ ni, irọ́ yìí.
Because you are misinformed.
Ẹ̀yìn faramọ́.
Because láti ilẹ̀ tẹ́lẹ̀, àwọn bàbá bàbá yín náà, ìjà lẹ́ mọ́ jà kí.
Ẹ̀yìn faramọ́ tẹ̀ sọ. Ẹ̀yìn faramọ́.
Because láti ilẹ̀ náà ẹ ló yẹ unity.
Honourable Irọ́ ni, irọ́ ni.
Láti ilẹ̀ náà, èmi ni, èmi ni, èmi ni, èmi ni máa ń ṣe yín.
Irọ́ ni, pásítọ̀.
Láti ilẹ̀ náà, ẹ bí kásá.
Ẹ̀yìn faramọ́, ẹ̀yìn faramọ́.
Láti máa la gidi kinu.
Ẹ̀yìn faramọ́. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o. Ẹni tí ọba yẹ kó fìyàn jẹ baálé, baálẹ̀, tó bá fìyàn jẹ baálé, ẹni tó yóò fìyàn jẹ baálé, òun náà bínú pé èmi ni wọ́n ní máa fi baálé jẹ o, baálẹ̀ wọ́n ní wọ́n máa fi jẹ o, lọ́ọ́ fi baálẹ̀ jẹ. Tí wọ́n bá ti yanjú ẹ̀ láàrin ara wọn bá kò sí wàhálà, síbí baálẹ̀ ju baálé lọ.
Bẹ́ẹ̀ni, ah, dáadáa.
Ṣẹ́tíkẹ́tẹ̀.
Dáadáa.
Ṣùgbọ́n tẹ́ni wọ́n máa fi baálé jẹ, kọ́ máa fi baálẹ̀ jẹ.
Dáadáa.
Èmi ok, ẹ máa gbọ́ o, láàrin mi àti yín, ẹ fi pásítọ̀ lẹ́ o. Wọ́n ní kí n bá fẹ́ fi joyè nínú ìlú yìí o, tí n bá fẹ́, èmi ni mo láṣẹ kí n fi baálé jẹ o. Ẹ̀yin láṣẹ kí ẹ fi baálẹ̀ jẹ. Ẹ wá fẹ́ fi sálàfí joyè, ẹ wá fi jẹ baálé.
Ìta ló ń kọ́ tuntun gbọ́, wọ́n ti kọ́ lè padà sí baálẹ̀.
Ṣé ẹ mọ̀ pé nítorí dájú náà ni kí n sọ pé, "Ah, lágbájá, ẹ̀tọ́ tó ní ni kó o fi jẹ baálẹ̀, èmi ni mo lẹ́tọ̀ọ́ kí n fi yàn jẹ baálé."
Bẹ́ẹ̀ ni.
Kò dìjà. Ẹ dẹ̀ sọ pé ókè o, Sálàfí, mo fi ọ́ jẹ baálẹ̀, baálẹ̀ gan ju baálé lọ o.
Ajá, bẹ́ẹ̀ ni.
Ṣẹ́gẹ́tẹ̀?
Ó gé yòówù.
Ṣẹ́gbẹ́ tó tán bá jẹ́ mọ̀ dàrú, yóò fara mọ́ pé ẹ fi jẹ baálé.
Bẹ́ẹ̀ ni.
Oníwà tún wá ní pé òun ó tún fi jẹ baálẹ̀.
Ah ah.
Sẹ́wọ̀n pé tó bá tún fi jẹ baálẹ̀ yẹn, oyè baálẹ̀ tún ju baálé lọ.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n kò fẹ́ mọ̀ dàrú, kò fẹ́ dàrú, kò fẹ́ sòjòrò.
Ó fẹ́ kàn mú baálẹ̀ rẹ̀ jẹ́jẹ́.
Kò fẹ́ ṣàparùtù.
Ó mú baálẹ̀ rẹ̀ jẹ́jẹ́.
Ọwọ́ ní sọ di baálẹ̀.
Olófin ní ọ̀kan lọ́mọ
Oòduà.
Sọ di baálẹ̀ tó fi jẹ baálé Tó bá yẹ kó tún bá fi jẹ baálé, tó fi jẹ baálẹ̀, ẹ tó yẹ kó fi jẹ baálẹ̀ náà, òkè pé wá o, jurisdiction rẹ ni.
Nítorí pé baálẹ̀ lọ.
You see, ẹ máa gbọ́ pastor, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Sẹ́ni gbogbo tí mo sọ ló padà sí.
Ẹ máa gbọ́ pastor.
Láìpẹ́ láì súnmọ́ bí Ẹ ṣe yẹn dáadáa.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ẹ máa gbọ́ pastor. Sẹ́rí Yorùbá ní àìjákèrèmọdò lórí òkun ẹni.
Tí mo ṣe tó padà sí.
Tí mo bá jẹ ọba, tí mo bá jẹ ẹni tí ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá ní.
Tọ́ bá ti sọ̀tàn fún yín kẹ́ tó jọba ìpè wò.
No, kò sí tí ń jọba láìsí tán.
Ẹ máa gbọ́ o. Ìtàn oríṣiríṣi o.
Kò sí Kò sí ìta wa lè gbàgbọ́.
Ẹ máa gbọ́.
Kò sí ìta lè gbàgbọ́ torí èyí tí ó fẹ́ bọ́ kálukú ni ó sọ.
Bẹ́ẹ̀ni. Tẹ bá tẹ tó débẹ̀, kí n bá sọ fún yín pé wá o, n tí àwọn bàbá bàbá wa ṣe rè o, mi sì fẹ́ kí wọ́n ṣe bẹ́ẹ̀ o.
Once we have-
Unity ní kankan o, báyìí báyìí là á ṣe o, báyìí láàrin o, a kì í tẹ ibi tí ó yẹ ká tẹ̀ mọ́lẹ̀ o, a sì kì í fojú di gbogbo èèyàn.
Honourable Speaker.
Ẹ máa gbọ́, ṣùgbọ́n tí wọ́n débẹ̀, ẹ jẹ́ sọ Jeroboam àti Rehoboam no Bible.
You are taking side.
I'm not.
Èyí sì ní gbà. Ẹ máa gbọ́.
Jeroboam and Rehoboam. Ẹ mọ tó sọ fún Jeroboam mi.
Èyí ní gbà o.
Bẹ́ẹ̀ni.
Rehoboam tó yẹ kó jẹ kínní, wọ́n sọ fún pé ìwọ, àwọn ẹgbẹ́ rẹ̀ ni o, tó bá ti débẹ̀ tá a máa níbo ló ṣe, ó sọ pé gbogbo wọn ò ní gbọ́dọ̀ sí wọn lẹ́nu. Ó sọ gbọ́n ọdẹrú, gbogbo wọn ló gbọ́dọ̀ mọ tẹríba fún ọ.
Ní gba gbogbo tẹ̀ ń tún.
Nígbà tí Jeroboam táwọn fẹ́ àwọn àgbàgbà á pè ló bá ní gbogbo yín lóhùn, ó sọ di kinní kan, òun ní kinní kan, bí ò ti jọba nìyẹn tí jọba Solomon tó fi fàyà tó fi pín sí méjì.
Ọ̀fọ̀.
Nítorí misinformation, nítorí ìtàn tí ó yẹ kó gbọ́ ló gbọ́, ìtàn àlàáfíà kò gbọ́.
Ìtàn
No, no.
Ló gbọ́.
I disagree.
Oh yes.
Kò sí ìtàn àlàáfíà. Ẹ má gbọ́, ẹ má gbọ́. Kò sí ìtàn àlàáfíà o.
Ṣé ọmọ kìíní tó mi?
Kò sí ìtàn àlàáfíà.
Ìtàn kí ló wà?
Ìtàn ò ní àlàáfíà, yóò sì tún ní ogun.
Ẹ yóò sì mú
Tó bá jẹ́ real ìtàn, ọmọ àlè lẹ́ni tí wọ́n fi joyè ńbì kan, tí ó dẹ̀ sọ oyè ẹ̀ di yẹpẹrẹ tí ò gbàdà jẹ́ wúlò mọ́.
Ọmọ àlè náà tó fi joyè o, ṣé ń gbọ́, tó fogun bẹ̀rẹ̀ ayé.
Tó bá jẹ́ pé ẹ máa gbọ́, ọmọ àlè lẹ́ni tí wọ́n fi joyè tó yọ jagun tó kórí bọnú.
Ọmọ àlè lẹ́ni tó yọ wọ́ láàfíà tó sọ dogun.
Ọmọ àlè ni olè tí ọmọ jurisdiction rẹ̀.
Ọmọ àlè lẹ́ni tó fẹ́ encroach jurisdiction.
Ọmọ àlè lẹ́ni tí wọ́n bọ́ jurisdiction rẹ̀ tí ó dákẹ́.
Àmọ̀ fàkínní ìpọ̀ lónìí o.
Àgbà wà fà á, pásítọ̀, ẹ̀ ṣe dáadáa.
Oríyọmí Hamzat Rahman, ṣé bó jagun gba Ambassador of peace ni.
Ẹ jagun ni. A jagun.
Ajagun.
A sì ṣẹ́gun.
Àti ṣẹ́gun.
Ṣé àmọ̀ pógun náà ní dá ìlú lẹ̀?
Àwọn tí wọ́n yè yìí jẹ ẹ̀ǹdẹ́ pé wọ́n yè yìí jẹ.
Nítorí ṣe rí.
Kí ni mo rí?
Ẹ má sọ èdè Yorùbá mọ́, ẹ má sọ èdè Oòduà.
Òde Oòduà, sẹ́ǹsì òde Oòduà. Nígbà tí mo jí lówùúrọ̀ kùtùkùtù.
Èdè Yorùbá nù.
Ẹ máa gbọ́, torí pé mo Oòduà ni mí.
Ẹ sì ṣèdè Yorùbá.
Torí pé mo Oòduà ni mí.
Ẹ sì ṣèdè Yorùbá.
Mo ṣèdè Yorùbá.
Kò ṣe é yà.
Kò ṣe é yà, thank you.
Báà ni wọ́n yà á, à ń sọ̀rọ̀ ilẹ̀, a sì ń sọ̀rọ̀ ẹ máa gbọ́, ẹ máa gbọ́, à ń sọ̀rọ̀ lineage, a dẹ̀ ń sọ̀rọ̀ ilẹ̀, à ń sọ̀rọ̀ jurisdiction, a dẹ̀ ń sọ̀rọ̀ à ń sọ̀rọ̀ horizon.
Jurisdiction is very necessary.
Horizon. Very necessary. I contest it.
It's very necessary.
Nobody contest it.
Fine. What you don't realize is this. Olóyè Dọ̀tun.
What I fail to realize, abi?
You don't fail. Olóyè Dọ̀tun Sànúsí. Kò sẹ́ni tí ó ní irú ẹ̀ tí ó fi ọ̀bọ mọ̀ ń lọ.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ àfarabalẹ̀ gbọ́n tí Yomi ọ̀sẹ̀ fẹ́ sọ.
Do you get it?
Kí ni ẹni tó yẹ pé orí ẹ̀ pé jọjọjọ.
Kò sẹ́ni Ọ̀dẹ kò sẹ́ni tí ó ní irú ẹ̀
tí ó fẹ́ jọmọ lọ.
Yes.
Òótọ́ ni o.
Nígbà tí ọba jẹ ọ̀kan lọ́mọ Oòduà, ṣé kò lè jẹ́ aṣíwájú ilẹ̀ Yorùbá ni?
Ó lè jẹ́ o.
Dáadáa.
So kí àwọn náà mú kán sọ di aṣíwájú.
Ó ti wọnú ara wọn.
Tẹ́yìn bá ti wá fi jẹ oyè tó yẹ kémi ó fi jẹ.
Tí mo rò pé ó yẹ kémi ò fi jẹ.
Tó yẹ n rò tó yẹ.
Ẹ̀rù.
Tó merit ẹ̀. Tó merit.
Tẹ́yìn rò.
Tó merit ẹ̀ lọ́dọ̀ yín.
Yes, na, tó merit lọ́dọ̀ mi.
Òótọ́ ni, òótọ́ ni.
Ní tí mò ń sọ ni pé ọ̀ya ẹ fi jẹ èyí tí ó merit lọ́dọ̀ tí kémi náà wá fi jẹ èyí tó merit lọ́dọ̀
Lọ́dọ̀ tèmi.
Lọ́dọ̀ tèmi.
Ọmọ wájọ ní.
Bẹ́ẹ̀ ni, àgbájọ wa la sì fi sọ̀yà.
Merit.
Ìta ìsọ ní ìsìn ni wípé bó ti jẹ́ ọ̀kan lọ́mọ Oòduà yẹn, báwọn náà tún fi aṣíwájú Aṣíwájú ọ̀kan lọ́mọ tún ni aṣíwájú ọ̀kan lọ́mọ
Ìta ìsọ nu. Ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá.
Ẹ̀bà aṣíwájú ọ̀kan lọ́mọ ilẹ̀ Yorùbá, ọ̀kan lọ́mọ
Oòduà. Ṣé ẹ rò pé Aláàfin
Ifá wọn sì yẹn fún láwọ́ọ̀dù.
Sá.
Wọn sì yẹn fún láwọ́ọ̀dù. Ẹ pa mí láàárọ̀ yìí o. Ẹ sì ń lé sí láàárọ̀ yìí o.
Ó mo like conclusion yẹn, mo like conclusion yẹn jù.
Ẹ ṣe mí léṣe láàárọ̀.
Mo like conclusion yẹn.
Àwọn yẹn ni ẹ lẹ wo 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 ambassador for peace. Ṣé peace ọ̀rẹ́ ń báyìí? Ọ̀nà pè ní ọmọ péré láàrin.
Ìtọ́ ọgbọ́dọ̀.
Ọmọ kan gbọ́dọ̀ jù kan.
Yes now. Ah, ẹ ń sẹ́ mi.
Ẹ ń ọ̀sẹ̀ yìí.
I love that conclusion.
Ọmọ kan gbọ́dọ̀ jù kan. Ọmọ ìpè oyè kan tó wà tá a tún jẹnu o.
Ah, wàláì.
Oyè kan tó wà o.
Gbogbo ọ̀nà ní fi press ẹ̀ torí ó deserve ẹ̀.
Ẹ síwájú ọ̀kan lọmọ ilẹ̀ Yorùbá.
Yes.
Ó gbọ́dọ̀ wà o.
Wàláì yọ wà.
Aláàfin Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ni.
Ikú bàbá yèyé.
Bẹ́ẹ̀ni.
Ìkejì òrìṣà.
Bẹ́ẹ̀ni, aláṣẹ ìkejì òrìṣà.
Aláṣẹ ìkejì òrìṣà. Ẹni tó ń fọhùn tí náà ń jáde. Ah! Ẹni tó ń lajú tí náà ń jáde yàrá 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 yàrá. Ẹni tó ń gbọ́ lójú.
Ṣàngó.
Ṣàngó Olúkòso.
Àyànràn iná.
Àyànràn iná.
Lójú iná lẹ́nu àpàtà yẹ̀rì yẹ̀rì.
Bàbá bàbá kábíyèsí.
Èéfín iná là ń dá láyé.
Kábíyèsí, kábíyèsí ń jẹ́ bẹ́ẹ̀, kábíyèsí ń jẹ́ bẹ́ẹ̀, Aláàfin Ọ̀yọ́ yẹn ní jẹ́ bẹ́ẹ̀.
Láìpẹ́.
Láìpẹ́.
Bá a ṣe lọ fẹ̀.
Ẹ jẹ́ túmọ̀ ní English ó yá.
Láìpẹ́.
Very very soon.
Bá a ṣe lọ fẹ̀.
Just as you went to Ife.
Ní agbára Ọlọ́run.
By the special grace of God.
A lọ Ọ̀yọ́.
We will go to Ọ̀yọ́.
I tell you.
And I mo ń wí, mo ń wí, mo ń wí.
Ní agbára Ọlọ́run.
By the special grace of God.
Ilẹ̀ Yorùbá.
In Yoruba land.
A dá àwọn ọba méjì kan.
There are two kings that are specially made.
Àwọn they can, ẹ jẹ́ n ṣe ìbò fúnra mi bẹ́ẹ̀. They can make or mar this region.
Wọ́n lè tún ìlú ìṣe pàápàá tàbí kí wọ́n bàjẹ́.
Ó wà lọ́wọ́ wọn.
Ó wà lọ́wọ́ wọn.
Aláàfin.
Aláàfin.
Ọọ̀ni.
Ọ̀ọ̀ni.
Àwọn méjèèjì.
Àwọn méjèèjì.
Wọ́n ṣe fọwọ́rọ́ sẹ́yìn.
At all. And there shouldn't be any disparity.
Bẹ́ẹ̀ ni.
Ìfẹ́, ìṣọ̀kan láàrin àwọn méjèèjì ó lè ràn wá lọ́wọ́ gan.
Ìfẹ́, love, unity within the two of them can really help us.
Kò bẹ̀rẹ̀ lọ́yọ̀ọ́, kò sì bẹ̀rẹ̀ nífẹ̀ẹ́.
It doesn't start from Oyo, neither from Ife.
Ṣùgbọ́n wàhálà yìí bẹ̀rẹ̀ láàrin kí ni ó kọ̀ ní tó gbéṣẹ̀?
Olúbùṣe.
Olúbùṣe àti Lámídì.
Ìṣíjú Adé. Bẹ́ẹ̀ ni, kò sì yẹ kó rọ̀ mọ́ àwọn ọmọ.
Ètò kan ní ìsìn ni pé bàbá wa Ògúnwùsì àti bàbá wa Onírìṣà àti bàbá wa Aláàfin Ọ̀yọ́, káwọn méjèèjì kán ràn wá lọ́wọ́.
Bàbá Ògúnwùsì Onírìṣà. Ikú bàbá yèyé, kan fọwọ́sowọ́pọ̀, Kan wo kíní yìí, àjọjẹ ni.
I tell you, kán ràn wá lọ́wọ́.
Kíní yìí, àwa méjèèjì la ní.
Tán bá ti ń joyè Oòduà, kán máa joyè ilẹ̀ Yorùbá. Tán bá fẹ́ ṣètò Oòduà, kálàáfin wà ńbẹ̀.
Tí wọ́n fẹ́ ṣe tilẹ̀ Yorùbá, kọ́ ní wà ń bẹ́ẹ̀.
Excellent, excellent.
Ìta fẹ́nu.
Ṣé ní parliament àwa yìí, ẹ mú ìwé wa kí n sáyẹn, ẹ fún mi ìwé yẹn kí n sáyẹn, ẹ mú ìwé yẹn kí n sáyẹn.
Àbíkẹ́ kú sáyẹ̀nsì ẹ̀yìn award.
Kí n sáyẹn straight, live and direct.
Àmín ẹ̀ ní o.
Àmín ẹ̀ ní o.
Ìwé kékeré wà sáyẹ̀nsì àbí kan ṣe sálàfí.
Biro wà ń bí, biro wà ń bí.
Biro wà ń bẹ̀.
Green biro ni ó wà ń bí.
Oya, oya.
Ó wà ń bí.
Sáyẹ̀nsì.
Ẹ jẹ́ nǹkan tó wà mí jáde.
Ẹ̀ka ẹ̀ka.
By the power conferred on me, well deliberated, well thought of decision that is hereby made today in this honourable parliament that represents the wish of the people. This parliament that understands the yearnings of the people and have ultimate respect for the two kings, the two monarchs that God has given to Yoruba land.
Good. Ṣúgà já. Oyiwọ. Ẹ̀bùn ńlá.
Therefore, as Jubril Dotun Sanusi is being conferred with Okanlomo Odua, we hereby plead, solicit, advise the Ikú Baba Yeye, Oni of Aláàfin yìí o, bankan ṣùgbọ́n mo ti sì kọ Aláàfin of Ọ̀yọ́ to now confer upon Jubril Dotun Sanusi Ọ̀kanlọ́mọ Oòduà, the aṣíwájú Ọ̀kanlọ́mọ ilẹ̀ Yorùbá land. Àbí ṣé ẹ ti fọwọ́ sí i?
Àfọwọ́sí.
Fún mi, ẹ jẹ́ n sign, hereby sign By me.
Ẹ sáyìn. Ẹ buwọ́lù, ẹ má yọ Olúbàdàn lẹ o.
Ẹ ibi tó bá dẹ̀ wọ́n bẹ́ẹ̀ máa gbọ́.
Torí Olúbàdàn náà fi àwọn èèyàn joyè láìpẹ́ yìí o.
Ẹ máa gbọ́. In respect of this, the Olúbàdàn of Ibadan land, Ọba His Imperial
Imperial Majesty
Ọba Rasheed Adéwọ̀lú Àkànmú Ọládọjà, an elderly monarch that understands the rudiments of governance, politics, and monarchical Mediator.
Adéwọ̀lú Àkànmú Ọ̀làdọ̀jà. Mediator.
Kókó pàpàpà. Hereby append his signature willingly for the enthronement of Aṣíwájú Ọ̀kanlọ́mọ ilẹ̀ Yorùbá land tó Jubril Dọ̀tun Sanusi by the Ikú Bàbá Yèyé.
Ṣúgà já láàárọ̀.
Aláàfin.
Igbákejì aláṣẹ Igbákejì òrìṣà Aláàfin of Ọ̀yọ́ to henceforth, henceforth, mo kàn pariwo ni o, mo fi bẹ̀bẹ̀ ni o.
Aláṣẹ igbákejì òrìṣà. Báyìí kí ni kan speaker fẹ́ já mbẹ́.
To henceforth, right, do the needful by conferring that title on Jubril Dọ̀tun Sanusi.
Sanusi.
Ẹ jẹ́ n sign.
Ẹ sáyìn.
Ẹ gbé kámẹ́rà.
Kọ̀ hàn dáadáa, ẹjọ́ hàn, ẹjọ́ hàn, ẹjọ́ hàn. Ìyá wo signature yín bó ṣe rí. Ẹ̀yin lẹ fàṣẹ sí ẹ̀kọ́ date sí.
Kí n dé tòní, kí n dé tòní.
Ẹ̀kọ́
7 ló 7 December.
ní 7. 7.
12 2025.
2025.
Ẹ gbé fún àwọn èèyàn kí wọ́n rí signature mi. Eyeye o, ṣúgà já.
Very sure. Tóbi ṣàgbára rẹ̀, ìwọ ló yé o.
Ọ̀ṣun ló yé o.
Ọ̀ṣun ló yé.
Ọ̀ṣun ló yé o.
Ọ̀ṣun ló yé o. Ibi tágbé 2026 gbà, ẹ̀yin ló yé o.
And then unfortunately, Fẹ́mi ò sí bí. Fẹ́mi ni ó mọ gbogbo Àwọn advocate Ọ̀ṣun, but to me, èwo ni ìyàtọ̀ ní ọmọ ajá àti Frayo àti Omiṣore àti gbogbo wọn?
Advocate wọn.
Ẹ má jẹ́ lè dè tí yóò ṣe.
Adeleke stranded.
Ó ti lọ́mọ òrukàn kan yẹn.
Desperately shop for re-election platform.
Jesus is Lord.
Accord, APP are options on the table. Governor taking time before making next move. Odeyemi, ex-deputy publicity secretary of PDP, ló sọ bẹ́ẹ̀.
Anyway, that's what PDP will do. Wọ́n máa bàálù, wọ́n máa ta sí náà ni, because òun náà ti make plans ẹ̀ known and time is fast running out. And tẹ́ bá dẹ̀ rí tó bá lọ mú party tí ó ní structure, demise ẹ̀ ni o.
Kò dáa tó gan kó mọ̀ tí ní plan bí tó ń lọ kó tó kú ònú ẹgbẹ́ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Lórí bákan.
Ó yẹ kó kó mbẹ́, kó dẹ̀ bọ̀ síbẹ̀ straight ni. So and since now, àwọn kan tiẹ̀ sọ pé ó better kó tiẹ̀ lóhùn ṣe mọ́ ipò níyì, ẹyọ kan tí mo ṣe ti tó mi, pé ó tún lè padà àbí fáwọn ṣe ti padà, pé ó níyì gan. So that by the time tó máa padà dé, á ti mọ ibi tó máa lọ, ó dẹ̀ ti ní pedigree. Àwọn kan sọ bẹ́ẹ̀, but you know power is difficult to relinquish. Time bá ti taste power, it's not something you can just do away with, and that's why African leaders, ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń wá disgrace out of power ni at the end of the day. So some people are saying pé for now Adeleke should just jettison the second year ambition and go and rest, but àwọn tó ń jalábẹ́ wọn, wọn ní ṣàdúrà fún wọn o. Pé kí ni ọ̀gá ẹ máa move lọ ni. But I think he should quickly look for a platform that is credible enough láti help ẹ.
But Ọ̀ṣun ti kẹ́ tó wọlé, bóyá lè wọlé bẹ́ẹ̀ sà. Ọ̀ṣun ti ó ti ètò òṣèlú Ọ̀ṣun ó ti fọ́n kára.
Bẹ́ẹ̀ ni, iná wẹ́dà ni.
Ẹ já lọ sí ADC. ADC láwọn lọ sẹ́kọ̀ọ́ lọ ṣèpàdé.
ADC ò exist mọ́.
Àwọn mú candidate kan.
Wọ́n ti bà yín wọn jẹ́.
Pé candidate kan táwọn mú kankan o, ẹni tí wọ́n á mú yẹn wá, Adéòtí tó jẹ́ bí igbákejì Arẹ́gbẹ́ṣọlá ní Ọmọlúàbí Group, òun ti ń wò pé òun lọ́kàn òun ni wọ́n fún. Ó fìwé lẹ̀, ó lóun kúrò ní ẹgbẹ́ òṣèlú ADC, ó dẹ̀ kúrò ní ẹgbẹ́ Ọmọlúàbí.
ADC.
Adéòtí náà ò sì ní í dá lọ.
Yóò kó yàrá nínú.
Òun náà kọ́ àwọn kan dání. Òun náà ò tí ì sọ bí ti ń lọ. Adeleke ní ìsìn náà tí wọ́n ní wọ́n stage out of contest, wọ́n screen it out of contest. Sadele, ah, Adeleke kọ́ o, Omisore.
Omisore.
Omisore tí wọ́n stage out of Contest.
Contest.
Kí ni ẹ wò pé, ok, kí ni ẹ wò pé wọ́n ó ṣe? Omisore náà lọ fọ́ lẹ́rán ni pé wọ́n ti lé nǹkó, wọ́n ti lé nǹkó. Kí ni criteria náà fi lé Omisore? Ó ṣe deputy governor rí, ó ti contest rí, kò wọlé ni. So kí ni, ṣé kò qualify ni àbí why tán fi screen it out? Ṣé ìdààmú pé kí wọ́n tó gba fọ́ọ̀mù yẹn náà sọ pé k'anybody má ti gba fọ́ọ̀mù o, àwọn ó ṣe nǹkan táwọn ó ṣe náà o kankan o, bóyá nǹkan bá mú ni wọ́n wà pé kán lọ gba fọ́ọ̀mù. So kí ni ẹ rí sí kíní?
Ṣé kí ni yóò mọ fọ́jú pọ̀?
À ń bọ̀ àtìyàn kan ló kù.
Yóò mọ fọ́jú pọ̀ báyìí ná. Kí yóò kọ́ láti ọ̀dọ̀ Governor Adémọ́lá Adélékè, stranded, èyìnbó tó lágbára ni ẹni
No, opposition ló lè bó yẹn fún ọ.
Opposition ni.
Opposition ló lu àbí now?
Jùlọ ló lò fún ọ.
Àwọn
So the word stranded there is his own opinion o.
Opinion ló fi ṣe.
But ó kàn lè jọ Ó kàn lè jọ pé bóyá kò tí ì rí lé gbé kàbí ò tí ì rí lé wọ̀.
Ó sì
Kò dẹ̀ stranded.
Ẹ kò stranded.
Kò sì rí lẹ́gbẹ̀ẹ́.
Honourable speaker.
Ó lè má ti rí lé gbé tàbí kò rí lé wọ̀.
The man of the moment. Honourable speaker.
The advocate for the man of peace.
Omisore náà rèé, wọ́n júwe pé kò sáàyè mọ́ ń bí. Now Adeleke, wọ́n lọ àwọn ọmọ kó wà stranded. À ń bọ̀, Adéòtí jàre, òun ti kúrò nínú ẹgbẹ́ Ọmọlúàbí, òun náà ti lọ. Definitely there be alignment later. Bí tọ́wọ́ òṣèlú Ọ̀ṣun ń lọ, kò tí ì yá wọn náà. Ẹni tó kúrò nínú ẹgbẹ́ tó fi dìbò wọlé tẹ́lẹ̀ nìkan kó wà stranded, òun náà ṣe calculation permutation kan lọ́wọ́ ni o, kò wọ́nrán o. A mọ̀ ṣèpàdé abẹ́lẹ̀ bóun ni òun ó ṣe ibùdó wọn gbọ́rọ̀ nǹkan báyìí. Omisore náà máa rìn káàkiri pé bóun ni òun bò nílé báyìí bí àmì ọmọ rísì mi tí kárísì tó fi júwe ìta fún Omisore, mi ò mọ̀.
Omisore. Omisore lè dúró.
Omisore á dúró, you can be the spoiler.
Adéòtí wá ń kọ́?
Adéòtí ò dúró rárá, kò dẹ̀ ready láti dúró.
Bí Adéòtí wá lọ, sáwọn kan ò tẹ̀lé?
Ó tẹ̀lé
Rhetorical question ló ń béèrè.
Ìbéèrè tó ti l'answer.
Ìbéèrè tó ti l'answer ló ń béèrè.
Deputy apèyàn ní deputy, ó ní gbákejì Arẹ́gbẹ́ṣọlá náà.
Ṣọlá.
So ṣé ADC yẹn?
No, ADC is
Is
So wà ní intensive care unit ni.
Advanced Denominated Congress.
Wow, ADC.
Advanced Denominated Congress.
Ẹ jẹ́ àtú.
What do you mean? African Democratic Congress money.
ADC, Advanced Denominated. Ẹ mọ̀ ká nìkan wà denominated, decimated.
Ní ADC yẹn.
Wọ́n ti Ó ti ń wà.
Ní ADC tá ti sọ fún ẹ̀yìn Obi wípé make your decision now.
Ẹ wọ́n kàn sọ ni Obi náà ti jókòó, Obi náà mọ rísí tó fi ti sọ̀rọ̀.
Ó ní make up your mind now.
Threat nìyẹn.
Get your copy, go get your copy.
Now, Threat nìyẹn. Make up your mind now or we find somebody else.
or we
Iṣẹ́ Àtìkú nìyẹn. Obi on his own has got a very good pedigree because only followership 2023. He must not make a wrong decision and he must maintain his popularity in a way tí integrity ẹ̀ tí ó fi ní wà sọ.
Mo doubt pé Obi lè command grassroots ìgbà kan mọ́.
Now ẹ máa gbọ́, he went to Labour and he made impact. Don't underestimate anybody in politics.
Mo doubt ni. Mo doubt.
The issue of Ọ̀ṣun, ẹ ṣe yẹ kí n fold ọwọ́ wa wíìkì lámọ̀.
Zero ibi tá a lọ.
Wíìkì lámọ̀ ibi tá à ń lọ.
07041001887, 07041001887. Ká gbé ìpè ẹ̀yọ kan àbí méjì. +447405697158. Hello.
Hello, sir.
Ìpè ètò.
Yes, sir.
Ẹ kú ètò.
Ìpè ètò 10.
Ẹ ra sir.
Bàbá Kòrò ní sọ̀rọ̀ láti Olódó.
Bàbá Kòró látolódó.
Àdájọ́ Oríyọmí.
Yes, sir.
Ṣé ẹ rí ẹ̀bùn ìfúnfún ni kéèyàn máa fi fún yàn? Odidi ẹ̀mí ni. Àrùn náà odidi ẹ̀mí ni. Ẹ wò tó bí ẹ ṣe ń jẹ ẹ̀mí mo pè é ní àwọn ìyá ìyá kínní ìyá sábà yóò ní. Ẹ̀sìn ní ìgbàta yẹn, ètò tẹ́ ẹ ṣe láàrin ọkọ àtìyàwó. Ẹ rí i pé ọ̀tọ̀ ní táwọn ọkọ àtìyàwó bá wá. Àwọn ìṣẹ́jú kan ìgbésí ayé wọn change. Ẹ̀yin kò rò báyìí lè ṣe nǹkan fún wọn. Gbogbo tẹ́ ń ṣe, Ọlọ́run rí èèyàn náà rí. Aláàjì ó débi tó ń lọ lágbára Ọlọ́run.
Àmín.
Wọ́n wá sọ̀ ní àwo ọkọ àtìyàwó lónìí tó ń sọ àwo ìyá sábà kan.
Ó dàbọ̀. Hello. Hello.
Ẹnu akójúmọ́.
Akó ojúmọ́, sir.
Ògùn ẹ̀ bàbá tó dé ló ń sọ̀rọ̀ láti UK.
Yes, sir.
Mo fi yẹ kó ètò.
Yes, sir.
Mo sì pé àwọn àyànnà wa náà.
Yes, sir.
Ẹ mo fẹ́ sọ̀rọ̀ nípa òṣèlú Ọ̀ṣun, nípa nǹkan tó lọ. A mọ̀ pé àsìkò yìí, àsìkò alignment àrí alignment ni. Ṣùgbọ́n nǹkan tí èmi ń kà nípa nǹkan tí wọ́n fi ní screen Obi sórí out pẹ̀lú àwọn èèyàn bíi mẹ́rin sí márùn-ún, ó dà pé mẹ́fà ni wọ́n, àwọn tí wọ́n screen out. Wọ́n ní nínú fọ́ọ̀mù tí wọ́n fill wípé wọ́n gbọ́dọ̀ ní ọmọ ẹgbẹ́ tí ó jẹ́ financial member tó máa buwọ́lùwé wọn. Wọ́n wá ní fúndì eléyìí wípé wọn ò ní, wípé àwọn nìkan náà dá dúró àfi financial tí wọ́n fẹ́ finance ara wọn. Ìdí nìyẹn tí wọ́n fi náà screen wọn out. Wọ́n dẹ̀ tún fi ààyè appeal sílẹ̀ wípé ìwọ tá a bá screen out o dẹ̀ tún lè appeal. So fúndì eléyìí, èmi ń rọ gbogbo wọn kájọ fọwọ́sowọ́pọ̀. Ọlọ́run jẹ́ kí Nàìjíríà máa tẹ̀síwájú. Ẹ kú ètò.
Àmín, àmín, ẹ ṣeun o. Hello.
Assalamu alaikum sir.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuh.
Ẹ̀kú ètò.
Yes, sir.
Gbogbo ẹ̀yin tẹ̀ wá ń bẹ̀ yẹn pẹ̀lú ògo Ọlọ́run. Ah, wọ́n ti sọ pé tí bàbá fẹ́ dáa, wọ́n àwọn ìdájọ́ Ọlọ́run máa yàn sípò. Bọ́lá ṣe yàn síbẹ̀ yẹn pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo ń tẹ̀ ń fẹ́, Ọlọ́run jò tẹ̀ ń lọ́wọ́.
Àmín.
Orúkọ tèmi ní Afọlábí Ahmed Ọláwálé láti Adéòjò Estate. Pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo bí àwa ṣe á dá fáǹsì sílẹ̀ tá à ń tì lẹ́yìn, gbogbo ọmọ àgbáyé ní àgbáyé ní ń tì lẹ́yìn. Ẹni tí Ọlọ́run bá dẹ̀ ti fẹ́ràn àtàlàlàlà, ó ní Ọlọ́run bá ti ọlọ́ni rẹ, oníkọ́lọ́ fẹ́ ni rẹ tiẹ̀. Gbogbo ẹni Ọlọ́run ti tì í, gbogbo yín bá dá Ọlọ́run fẹ́ ni rẹ tì í bẹ́ẹ̀ yẹn, ojú Tí o.
Àmín.
Àwọn tá a ti tẹ̀ lẹ́yìn ojú òní tàwa náà.
Àmín.
Pẹ̀lú ògbọ́lọ́ yóò rí bá a ti fẹ́ ni.
Àmín.
Wọlé amọ́nsà láwùlà kùhátà.
Ìlà abilà lè rà ẹ ṣeun.
Yóò rí bẹ́ẹ̀.
Àmín. Ẹyọ kan lágbà sí báyìí, ẹyọ kan. Hello. Hello.
Hello, sir.
Yes, sir.
Àlájì, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, sir.
Ẹ bá ń kí pásítọ̀. Orúkọ tèmi ní Abbey Moshood láti Ọ̀rẹ́ Méjì.
Láti Ọ̀rẹ́ Méjì, ẹ rà sir.
Bẹ́ẹ̀ ni sà, ẹ̀yin gan ló lóye. Torí pé ẹ mú mi rántí ọ̀rọ̀ oyè bàbá wa kan nígbà tí ẹnìkan ní òun lọ́dọ̀ bàbá Sáńkẹ́, Ọlọ́run fọ̀run kẹ́ wọn, pé oyè tán lẹ̀.
Oyè tán gan oyè ni.
Dr. Sanusi kẹ́ńtọ̀. So àdúrà yín ó gbà sà.
Àmín, àmín, àmín.
Yóò rí bẹ́ẹ̀ ṣe ń fẹ́.
Àmín.
Ọlá àti tóbi Ọlọ́run, ọlá àjẹkùnṣe Ọlọ́run.
Àmín.
Gbogbo ibi táwọn wò pé kẹ́ ẹ dín yẹn, Ọlọ́run ó jẹ́ kẹ́ ẹ débẹ̀ láyé ọ̀tọ̀ láfẹ́.
Àmín.
Inú yín ó dùn, ọkàn yín ó balẹ̀.
Àmín.
Torí mo máa ń listen sí program yín dáadáa, ṣùgbọ́n mi kì í lè wọlé. Àmọ́ bí mo ṣe wọlé lónìí, alhamdulilah.
Alhamdulillah.
Orí yín ó tẹ̀ ń lọ bí tẹ́ fojú sí yẹn, Ọlọ́run ó jẹ́ débẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín.
Pẹ̀lú ògo Ọlọ́run tàbí lẹ́yìn àná mi. Ọlọ́run hawla wala quwwata
Ìlà abilà lè rà dín. Ẹ ṣeun. Ah, ẹ já máa lọ, wọ́n ti pẹ́, ẹ já máa lọ. Ọmọ ìfẹ́ mi bára ọkọ mi rẹ̀ èjìdìrán.
Àtọ̀dọ̀ mi, èjìdìrán mi lórúkọ mi.
Time yẹn kan fly ṣá. Ó dà, báwo ni reception oyè yìí?
Àti ṣe Friday.
Ẹ já lọ tún ṣe.
Ẹ rí mi lágbo Saheed Òṣùpá ni.
Yóò kẹ́ ṣé ìbẹ̀rẹ̀ láti ṣe.
Ẹ láti ṣe papọ̀.
Náà ti award yín mò ń sọ.
Ibẹ̀ lásà ti ṣe.
Ó dà. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, aṣíwájú ọ̀kan lọ́mọ ilẹ̀ Yorùbá ó ń bọ̀ lọ́nà, gbogbo ẹ̀yin ẹ fojú sọ́nà.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run.
Gbogbo tó dáa tí gbogbo ẹni tó dáa.
Bẹ́ẹ̀ ni.
Aláàfin tá ń ṣe kínní kan torí pé àwọn náà fẹ́ tó dáa ni. Bẹ́ẹ̀ ti sọ. Mo sì mọ ìdí tó fi fẹ́yìn lóye peace o. Ẹ wò bẹ́ẹ̀ ti ṣe peace, bẹ́ẹ̀ ti restore peace. Yóò máa ṣe fún yín o.
Àmín.
Ẹni bàjẹ́ o.
Àmín.
Ṣẹ́gun Ògúngbà ló kọ tèmi o.
Yeah, ok. Oríyọmí Hamzat ló kọ mi. Ẹ̀yin tí ẹ̀ ń pè mí pé ṣe lè já ticket lónìí, ẹ lè máa bọ̀, àyè ti wà. Àná àwọn ọmọ mi sì ti gbọ́ holiday báyìí. Ọ̀ya, fàájì ti bẹ̀rẹ̀ látòní lọ, ń wà pẹ̀lú wọn throughout lẹ́nu ni. Ẹ wo ọmọ bó ṣe ń enjoy ara ẹ̀, ẹ wo bó ṣe ń enjoy ara ẹ̀. Ah, ó ga, cameraman gan ò gbé délé.